Lẹ́yìn ọdún 4 tí wọ́n lọ́ọ́ dáná sun ilé olóyè Sunday Igbòho, ọwọ́ ti tẹ àwọn mẹ́jọ táwọn Fúlàní rán láti lọ́ọ́ dáná sun ilé olóyè Sunday Igbòho tó jẹ́ old house. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéré ẹ̀wà. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ olóyè Sunday Igbòho, ìnira yìí pọ̀. Àtiwá tá ti lọ ṣe ẹ̀kọ́, tá ti lọ gbowó, tá ti lọ kọlu ilé olóyè Sunday Igbòho, nìnira ti wà nínú ayé àwọn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Masbi TV kọ́ ló sọ o. Ta ló sọ? Àwọn mẹ́jọ tó rán lọ láti lọ dáná sun ilé Sunday Igboho lásìkò tí bàbá wa olóyè Sunday Igboho tó gbógun ti àwọn Fúlàní tó ń pa wá, tí wọ́n ní láyéláyé, enough is enough, tí wọ́n lé Sẹ́ríkì Sálíù tó jẹ́ bàbá àṣàlẹ̀ àwọn ajínigbé apààyàn ní Ọ̀yọ́ State. Lẹ́yìn tó lé wọn làwọn Fúlàní kan ni wọ́n lọ gbowó. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ẹ bá wa pe àwọn ọmọ Yorùbá káàkiri àgbálá ayé kó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. This is a true life event. Eléyìí kì í ṣe content o, torí àwọn ọmọ Yorùbá, tá bá ti rí ẹni tó ń sọ̀rọ̀ lórí social media, you always believe that everybody is looking for like, share and subscribe. No, it's fine. Tẹ́ bá subscribe fún wa, it's fine. Tẹ́ bá notification button, it's fine. Tẹ́ bá comment, it's fine. Àwọn information tá a mú wá fún yín, ó ju àwọn nǹkan tẹ́ rò pé bí ó jẹ́ bàbàrà yẹn lọ. Ọmọ Yorùbá, tó bá ní ká má ṣe nǹkan, ó dáa kéèyàn má ṣe é ju kéèyàn wá ṣe kó máa kábàámọ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé smart, ẹ súnmọ́ bí kẹ́ wá fi ìtàn àwọn méje yìí, kẹ́ wá fi àwọn mẹ́jọ yìí, ohun tó ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, kẹ́ wá fi kọ́gbọ́n. Ìwọ tó ti ń ronú bó ti fẹ́ gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, súnmọ́ bí wá gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí, pàápàá jùlọ ohun tó bá ti involve olóyè Sunday Igboho. Máa bẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ má bá wọn gbàbọ̀dè fún olóyè Sunday Igboho, nítorí wípé ẹni tí ó mọ̀ Ìgbòho ló fi Ìgbòho ṣeré. Ìgbòho ṣe Ọlọ́run o, wọ́n ń ṣe Ọlọ́run, but mo fẹ́ sọ nǹkan tó máa shock gbogbo ọmọ Yorùbá all over the world lálẹ́ yìí. Mi ì sọ ọ̀rọ̀ báyìí rí, but mo jáde láti wá sọ eléyìí nítorí wípé ó jẹ́ nǹkan tó concern gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Gbogbo alamọ tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná tó lọ dáná sunlé bàbá olóyè Sunday Igboho. Bàbá náà dìde ńgbà yẹn, wọ́n sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ ńgbà yẹn. Gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ, gbogbo ẹ̀ ló lè máa gbọ́ bíbà ibẹ̀ kọ́ mo wá lọ o. Orí àwọn mẹ́jọ tó ṣiṣẹ́ yẹn, mo fẹ́ sọ ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Nínú àwọn tí wọ́n lọ sun ilé olóyè Sunday Igboho, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn mẹ́ta lára àwọn méje, wọ́n ti wà ní ọgbà wèrè báyìí, psychiatric home. Kí ló fà á? Tẹ́ bá rántí dáadáa, ẹ rí i pé bàbá mi olóyè Sunday Igboho wọ́n sọ nínú interview tí wọ́n ṣe, wọ́n ní àwọn ẹni yẹn ti lọ káwọn tó àwọn ò sí ilé. Gbogbo ayédè ló mọ̀ pé tó bá wà nílé, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Kódà táwọn boys wọn bá wà nílé, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ láyéláyé. Ọlọ́run ló mọ bó ṣe gbá formation sí gbogbo ẹ̀. Òun ni Yorùbá ti sọ pé ilé lọ́tà wà, ẹ̀kúlé la ṣe ní gbé. Tára léèyàn tí ó bá gbàbọ̀dè fèèyàn, kò rọrùn fáráàta láti wá ṣèyàn jàǹbá. Ẹjá àná ń bẹ̀ ẹ́. Àwọn Fúlàní yìí, wọ́n ń sunkún. Ìkan sọ fún mi, ó ní láti bí ọdún, ìkan sọ, ó ní láti bí allegedly pé láti bí ọdún 4 ló ti dàbí pé wọ́n ń dáná nù òun. Ó lóun sọ̀rọ̀ ooru o, ó ní kò sí kan tóun lè fi consider ooru yẹn níbi tí iná táwọn dá táwọn fi sunlé, iná yẹn ń dáhùn nínú ara àwọn up till now. Àwọn ò gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ ìfun àwọn ti lọ́pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìfun àwọn tí ń yọ̀dín, ọ̀pọ̀ ẹ̀mọ̀ àwọn nǹkan burúkú burúkú burúkú. Nínú àwọn mẹ́jọ, mẹ́ta wà ní psychiatric home, mẹ́ta, ká má fi gbẹnu sọ̀rọ̀, kọ́lọ́n ti pè sọ́dọ̀ ẹ́.
Méjì tó wá kù ńkọ́? Àwọn ni wọ́n ń túbá káàkiri. Tá a bá sọ fún yín wípé olóyè Sunday Igboho kì í ṣe so, àwọn méjì tó wá kù, àwọn ni wọ́n lọ from one place to another. Ọ̀nà àwọn ti náwó, àwọn ti nára, àwọn ti ná everything, kódà kò sí nǹkan kan mọ́ fáwọn. Millions of money tó kó fáwọn gbà yẹn, wọ́n ní kò tó oṣù 3 ni owó yẹn ti lọ, tí ó dẹ̀ ṣe owó kékeré. Bí mo ṣe gbọ́, about àwọn eight yẹn, wọ́n fún wọn ní $2 2 million. Ṣẹ̀bọ̀n yìí tó jẹ́ sáà, that's billions of money. Nígbà yẹn billion ni, nísìnyí náà billions ni. So therefore, wọ́n ti náwó yẹn lé orí àìsàn yẹn. Wọ́n ní kò ń ṣe pé àwọn wá jólé nìkan, kódà wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n ní apart from báwọn wá jólé, àwọn kan wà standby patrol tó dẹ̀ fi ṣe original security, àwọn Fúlàní, àwọn ará wọn tó kó aṣọ sójà sí lọ́rùn. Ìyẹn lẹ́fi máa mọ̀ wípé wọ́n ń da terrorist sínú military Nàìjíríà kò bẹ̀rẹ̀ ní ọdún yìí. Ìyẹn jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn afẹ̀mí terrorist wọ́n pọ̀ gan nínú Nàìjíríà, nínú gbogbo securities, àwọn fake army tó jẹ́ Fúlàní bíi tiwọn. Wọ́n ní ìdí táwọn yẹn ṣe wà on standby ni wípé táwọn bá bẹ̀rẹ̀, tíṣẹ́ yẹn bá fẹ́ lọ wọlé tàbí bákan bákan, àwọn army yẹn á kọ̀ wọlé, wọ́n á ṣe bẹ́ẹ̀ nípa àwọn fẹ́ wá settle everything. From there, wọ́n á pa gbogbo àwọn tó bá bá ń bẹ̀, wọ́n á dẹ̀ lọ. Ẹni yẹn sọ débi wípé ó ní lára àwọn tó jọ́ lọ́hún nípè yẹn, ìkan wà tó jẹ́ pé kò lè díjú kó sùn láti bí 4 years. Tó bá lóun fẹ́ sùn báyìí, tó bá ilé ṣojú wẹ́ báyìí, ó ní Ìgbòho lòun máa ń rí tó máa ń lé òun kiri ní ojú ogun. Òun ò lè sùn jọ́ kan kóun má rí Ìgbòho. Nǹkan yìí ti ṣẹlẹ̀ rí nígbà ìgbà Ọbásanjọ́, ó tún ti ṣẹlẹ̀ again nísìnyí. Ẹni ìyẹn lára wọn, àwọn méjì tó wá kù yìí, ẹ ṣẹ́ mọ́, ó ní tí ó bá kí ń ṣe pé nǹkan yẹn jẹ́ spiritually, ìrònú ọbẹ̀ èèyàn gbọ́dọ̀ wà lára èèyàn kéèyàn má ti di ewu. Wọ́n ní ló ń jó àwọn kọ́mọ ìbá gba àwọn kọ́ bá àwọn bẹ̀ gbowó, kọ́ bá àwọn ṣe gbá, kọ́ bá àwọn ṣàwo. Wọ́n náà ti ná wọ́n ní láti 2022 làwọn ti ń fún àwọn èèyàn lówó tó fẹ́ connect àwọn láti lọ bẹ̀rẹ̀ Sunday Igboho, pé at the end of the day, tó bá ti gbó lọ wọn báyìí, wọ́n á sá lọ. Wọ́n wá yà aláìpé wọ́n tiẹ̀ mọ Ìgbòho gan. Wọ́n náà wọ́n sọ pé kára wọn tiẹ̀ yá ẹ́, àní káwọn tiẹ̀ kú, àwọn ti tọrọ kó àwọn òkú, àwọn ti gbé nǹkan jẹ àwọn òkú. Bí sniper ṣe ya wèrè tó, àwọn ti mú nǹkan kò sá wọn. Kábíyèsí Elédùmarè! Ìyẹn la ṣe ń sọ fún ẹ̀yin tẹ̀ ń ṣe mọ̀nàmọ́ná wípé ẹni tọ́lọ́ ń gbé dìde ní bàbá wa olóyè Sunday Igboho. Kò wá tán síbẹ̀ o. Ẹ lè believe pé iṣẹ́ tó ṣe yẹn, àwọn ọmọ Yorùbá kan wà tó ń fún wọn lọ́wọ́. Níbo làwọn ọmọ Yorùbá yẹn wà lè ní yìí? Wèrè wọn ti gbajúmọ̀ ilẹ̀ Haúsá tó jẹ́ pé wọ́n ṣe gbowó yẹn tó báyìí, wọ́n lọ ra lé sí ilẹ̀ Haúsá, ibẹ̀ ni wọ́n dúró sí. 3 months later, eré lọ́wọ́ kọ̀ pé ara ń já mi jẹ, ooru wá láti inú kíní kan kìnìún kan, mi ìfẹ́ fi gbẹ́nu sọ̀rọ̀ ní o. Wọ́n sọ jù báyìí lọ o. Ẹjá lọ fìyẹ́ kọ́gbọ́n, ẹjá lọ fi kọ́gbọ́n. Kò ń ṣe gbogbo igi lọ́gbọ́n máa ń gùn, kò ń ṣe ogun tó bá gbé síwájú èèyàn ló jẹ lèèyàn ń jẹ, kò dẹ̀ kì í ṣe gbogbo nǹkan téèyàn bá ń wò báyìí lórí béèyàn ṣe ń wò. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ti ara àwọn eléyìí kọ́gbọ́n. Ẹ já lọ jáwọ́ nínú ìwà ọ̀dàlẹ̀. Ẹ ó ṣe lè jóun, ẹ ó ṣe lè jóun nìkan, tó nìkan ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó nìkan ló yẹ kó máa yìn, tó nìkan ló yẹ kó máa praise. Ah! Òun nìkan ló dìde. Olóyè Sunday Igboho nìkan ni wọ́n dìde.
Nígbà táwọn Fúlàní tó fẹ́ pa wá tán lè Yorùbá. Ọmọ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ àwọn ọmọ Fúlàní? Kí lẹ rí sọ̀rọ̀ wọn o? Ṣé kó ló Ìgbòho dáríjì wọn ni, àbí báwo? Àbí kọ́ fáwọn àtọ́lọ́hún lẹ̀, ohun tó bá wọn Ọlọ́run, àrà tó bá wọn Ọlọ́run, kó máa fi wọ́n dá lọ. Nísìnyí báyìí, wọ́n ẹ mọ̀ kéèyàn máa tọwọ́ bọ inú ojú dágbárí, kómi dẹ̀ máa yọ. Wọ́n ti ń tọrọ kú báyìí after 4 years. Ó pọ́dún 4, ó pé ó kù bí àbí 10 days or 15 days tó máa fi pé four ẹ tó máa fi pé 3 years and 6 months, 4 months and some days, 4 years and some months. Can you imagine? Can you imagine? Àṣegbé kan ò sí láyè yìí. Ilé ayé lóníkálùkù ti máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ according to what we heard from the elders and according to what we are seeing. Ilé ayé lẹ̀dá ti lọ́mọ ní àwọn tó bá jẹ́ ẹni bí ni wọ́n ti máa ṣe bí. Àwọn Fúlàní tọ́wọ́ wá tẹ̀ nísìnyí, kí lẹ rò pé a lè ṣe báyìí? Ṣé káwọn ọmọ Yorùbá kí a bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún wọn ni? Torí èmi personally, mo bí Olúwa mi, bàbá ẹ̀yìn ẹ̀ tá a bá ń jà olúwa mímí àwọn fọlọ́run báwo tiẹ̀ sí kọ́kọ́ fún wọn. Ó possible kó yẹ pé kí ẹlẹ́dàá ọkọ̀ súre fún wọn nìkan nìkan tó máa jẹ́ kínní. Ṣe support ẹ̀? Ṣe support ẹ̀? Nígbà tí bàbá wọn Buhari tó wà lórí àpèrè, ṣèbí ń ṣe ló ń ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kò lè mú àwọn ẹ́ ìjọ kì nísìnyí ọ́n bẹ̀bẹ̀. Ìjọ kìíní àná tó wá kọlu ilé olóyè Sunday Igboho, ẹ kọ̀ ìmájì pé bóyá wọ́n bá ìyàwó wọn jọ yẹn àbí wọ́n bá àwọn ọmọ wọn, ṣé nǹkan tá à ń wí ìlà máa sọ? Tàbí nǹkan bá olóyè Sunday Igboho fún ara wọn ní old house tó kọ́kọ́ wá sùn yẹn? Ẹ sọ fún mi tó ṣẹlẹ̀ ní, is it not January 26 or February 26 tó ṣẹlẹ̀? Ṣé ẹ̀bẹ̀ làwọn máa bẹ̀ lè ẹ? Ọlọ́run wá fà jùlọ ràn yín lọ, ẹ̀ tí wá jáwọ́. Àwọn another set míì, wọ́n tún wọ́n wá sí new house tó appear like DSS. Ah, ó mà ṣe o! Kò tí ì jẹ́ ká rọ́mọ Yorùbá kọ̀ọ̀kan tó máa ronú tàbí ibùkọ́. Ìjà tí olóyè Sunday Igboho jà yìí kò ń ṣe fún Yorùbá nìkan, ó wúlò fún Yorùbá, ó wúlò fún Ìgbò, òun kódà ó wúlò fáwọn Haúsá táwọn Fúlàní ti bà ayé wọn jẹ́, tí wọ́n ti take over gbogbo ilẹ̀ wọn. Ọlá Ọlọ́run, ọlá olóyè Sunday Igboho, àwọn olórí burúkú Fúlàní tó ń tọrọ dáríjì yìí, ẹ sọ fún mi, tó bá jẹ́ pé ọwọ́ wọn ló yá ju ọwọ́ olóyè Sunday Igboho lọ, kí là bá máa sọ? Wọ́n á wà nílé pẹ̀lú àwọn ìyàwó àtọ̀ àwọn ọmọ wọn, wọ́n á máa gbádùn billions of naira tí wọ́n gbà lọ́wọ́ Buhari allegedly. Ẹ ṣe mọ ìjọba fún wọn ṣá per person $2 million. Did you know what it is? Kò ń ṣọmọdé owó. Ìyálà ìyá owó ni, ìyálà ìyá owó lọ fún wọn. Bígbà tó sanwó ẹ̀mí èèyàn fún yàn ni pé ó yá wá o, tó bá lọ tó bá bọ̀ déédéé, bóde lọ déédéé. Àwọn mẹ́jọ, Ọlọ́run ti ṣèdájọ́ fún gbogbo wọn. Àwọn mẹ́fà, wọn ò jèrò ayé, wọn ò jèrò ọ̀run. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ anyway, kí má fi kí tẹ́ má dárúkọ anybody. Psychiatric home ló wà ní Haúsá sí wọn, wọn ò jára ayé, wọn ò jèrò ọ̀run. Àwọn méjì tó kù yìí nísìn, wọ́n ń dáná nu ara wọn débi wípé á mi fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ ọmọ Yorùbá. Ẹ ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí wípé it would have been a different story tí ó bá ṣe pọ́ lọ́wọ́ lórí wọn ṣe Sunday Igboho ṣe.
Ṣé kò jẹ́ káwọn olórí burúkú yìí kí wọ́n fi tàwọn ẹni yìí kọ́gbọ́n? Wọ́n tún rán àwọn míì wá again. Wọ́n fi wá burst ní house. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn bàbá wa ti mọ gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn pátápátá. Ìgbàsíkò rẹ̀ tí tó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ jára wa o. Níbi tá a bá dé yìí, ẹ jẹ́ ká jára wa. Fúlàní ò nífẹ̀ẹ́ wa o. Nigerian government, they don't have plan for anybody. Àwọn ọmọ wọn kò jèrè wọn, ká máa sọ pé àwọn àtàjára ta. Ọmọ Yorùbá, ẹja mọ tá à ń ṣe o, ẹja mọ tá à ń ṣe lásìkò yìí o. Gbogbo ara ti gbọ́ prophecy tó wà ń ta o, tí wọ́n ní Yorùbá Nation ti máa dé before 2027. Bàbá Akíntóyè sọ bẹ́ẹ̀ fẹ́mi o, Chief Sunday Igboho sọ bẹ́ẹ̀ fẹ́mi o, pásítọ̀ kan ló sọ o. Kí ni mo sọ? Pásítọ̀ kan ló sọ bẹ́ẹ̀. Kó má dẹ̀ dàbí pé bí àmú ń parọ́, ẹ jẹ́ pé pásítọ̀ ẹ̀kẹ́ gbọ́ díẹ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹ́jú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.